Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Mo gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ní ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ 17 oṣù kẹjọ ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni àwọn ohun tó máa ń pa àdúrà lára. Àkọ́sórí wa lárí nínú ìwé Òwe orí 18 ẹsẹ̀ 21. Ikú àti ìyè ń bẹ nípa ahọ́n wọn, àwọn tí ó sì fẹ́ràn rẹ̀ yóò jẹ ẹ́. Ìwé Òwe orí 18 ẹsẹ̀ 21. Ẹ̀kọ́ kíkà wa lárí nínú ìwé Òwe orí 18, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 20 dé ẹsẹ̀ 21. Ẹsẹ̀ 20. Ọ̀rọ̀ ẹnu ènìyàn ni yóò mú inú rẹ̀ tutù, ìbísí ẹnu rẹ̀ ni a ó sì fi tù ú nínú. Ẹsẹ̀ 21, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Ikú àti ìyè ń bẹ ní ipa ahọ́n, àwọn ẹni tí ó bá sì lò ó yóò jẹ èrè rẹ̀. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Àwọn ohun kan lè pa àdúrà wa lára tó fi jẹ́ wípé wọ́n ó mú àdúrà wa wálẹ̀ àti èsì rẹ̀ bákan náà. Ọ̀kan lára àwọn wọ̀nyí ni sísọ ọ̀rọ̀ tó lòdì sí ohun tí à ń gbàdúrà fún. Nígbà tí o bá ń gbàdúrà fún orílẹ̀-èdè rẹ, fún àpẹẹrẹ, tí o sì tún lọ darapọ̀ mọ́ àwọn mìíràn láti sọ pé ohun rere kankan kò lè ti orílẹ̀-èdè náà jáde, o ti pa àdúrà rẹ lára nìyẹn. Má béèrè lọ́wọ́ Ọlọ́run láti fi ìyè fún ohun kan tí ìwọ sì wá lọ yí padà láti máa sọ ikú sínú ohun kan náà. O kò ní rí ìdáhùn sí irú àdúrà bẹ́ẹ̀. Ìwé Jóẹ́lì orí 3 ẹsẹ̀ 10 sọ pé, jẹ́ kí àwọn tí kò ní okun sọ pé ara mi le. Lọ́rọ̀ kan, tí o bá ti gbàdúrà fún ohun kan ṣùgbọ́n tí ò ń rí àmì àárẹ̀ nínú rẹ̀ ní àkókò yìí, sọ pé ara mi le. Bí ọ̀rọ̀ rẹ ṣe ń lọ ní ìbámu pẹ̀lú àdúrà rẹ, wọn yóò lágbára tí ó tó láti fún ọ ní ìdáhùn tí ò ń retí. Nígbà tí o bá gbàdúrà nípa ohun kan, ó ṣe pàtàkì pé ọ̀rọ̀ rẹ àti èrò rẹ wà ní ìbámu pẹ̀lú àdúrà rẹ. Lọ́nà yìí, o kò ní dúró bí ìdènà sí ìdáhùn sí àdúrà rẹ. Ohun mìíràn tó lè pa àdúrà lára ni àìní àfojúsùn nígbà tí o bá ń gbàdúrà. Èyí ni nígbà tí àwọn ènìyàn bá ń gbàdúrà ṣùgbọ́n tí ọkàn wọn kò sí nínú àdúrà náà. Dípò bẹ́ẹ̀, ọkàn wọn kún fún àwọn ohun mìíràn. Èṣù mọ̀ pé tí ọkàn rẹ kò bá sí níbi àdúrà, àdúrà rẹ kò ní lágbára tó bó ṣe yẹ. Nítorí náà, nígbàkúgbà tí o bá pinnu láti gbàdúrà, yóò bẹ̀rẹ̀ sí ní rán ọ létí àwọn tó yẹ kí o ṣe àti ibi tó yẹ kí o lọ. Ète rẹ̀ ni láti kún ọkàn rẹ pẹ̀lú àwọn nǹkan mìíràn tí o kò fi ní fọkàn sí àdúrà tí ò ń gbà. Nígbàkúgbà tí ọkàn rẹ bá ń lọ kiri nígbà tí o bá ń gbàdúrà, ṣe àkọsílẹ̀ àwọn ohun tó yẹ kí o ti ṣe. Rọra fi ìwé náà sí ẹ̀gbẹ́ kan kí o sì tẹ̀síwájú pẹ̀lú àdúrà rẹ. Kọ́ ọkàn rẹ láti mú gbogbo ìdíwọ́ kúrò. Má ṣe gbà wọ́n láàyè láti dí bíbá Ọlọ́run pàdé níbi àdúrà lọ́wọ́.
Láìpẹ́ jọjọ, bí o ṣe ń tẹ̀síwájú láti kọ́ ọkàn rẹ, wàá máa ṣe dáradára níbi fífojúsùn Ọlọ́run nígbà tí o bá ń gbàdúrà. Kókó inú ẹ̀kọ́ yìí: ọ̀rọ̀ òdì, èrò òdì àti àìní àfojúsùn níbi àdúrà máa ń pa àdúrà lára. Tí o bá fẹ́ kí àdúrà rẹ tẹ̀síwájú láti lágbára láti lè fún ọ ní èsì tí ò ń fẹ́, rí i dájú wípé wọn kò ní ìpalára. Orin ọ̀rọ̀ ayérayé. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Jeremáyà orí 47 àti orí 48 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Olùfẹ́, tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful. That's why I sing, yeah.